Ènìyàn 193 ló ti bá ìjàm̀bá iná lọ ní Amẹ́ríkà. Ó kéré tán èèyàn 193 ló ti kú báyìí lẹ́yìn tí iná sọ ní agbègbè Maui lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Iná tó sọ láti pápá ni wọ́n ti ṣàpèjúwe gẹ́gẹ́ bí eléyìí tó lágbára jù ní ìtàn orílẹ̀‐èdè Amẹ́ríkà. Ní báyìí tí wọ́n sì ń gbìyànjú láti mọ iye àwọn ènìyàn tó kú, gómìnà ìpínlẹ̀ Hawaii ní ó ṣeé ṣe kí iye àwọn ènìyàn tí ó kú jù bẹ́ẹ̀ lọ. Bákan náà ni wọ́n sì ń wá ọgọ́rùn-ún àwọn ènìyàn tí ó wà níbi ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá iná náà. Bẹ́ẹ̀ sì ni àwọn mìíràn fi ilé àti ọ̀nà wọn sílẹ̀ láti sá àsálà fún ẹ̀mí wọn. Nínú ọ̀rọ̀ rẹ̀, gómìnà Hawaii Josh Green ní ìjàm̀bá tó kọjá àfẹnusọ ní ìṣẹ̀lẹ̀ náà tí ó ní àwọn ará ìpínlẹ̀ Hawaii ń kojú lọ́wọ́. Ní báyìí, gómìnà náà ní ìgbìyànjú ń lọ lọ́wọ́ láti pèsè ètò ìlera àti ilé ìgbé fún àwọn tí ó jàjàbọ́ nínú ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ni ìgbìyànjú ń lọ lọ́wọ́ láti wá àwọn mọ̀lẹ́bí tó sọnù lásìkò tí wọ́n ń sá àsálà fún ẹ̀mí wọn. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.